Ẹ kú dédé ìwòyí. Èyí ni ìròyìn tí a mú wá sétí ìgbọ̀nyín láti iléeṣẹ́ Wisdom Yard Online TV. Ọdúnayọ̀ Adélèrè lóníròyìn yìí. Síwájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ọmọ ọdún 16 dèrò àtìmọ́lé lẹ́yìn tó bú gómìnà ìpínlẹ̀ Yobe lórí ayélujára. Ọkọ mi máa ń fún mi ní oògùn oorun lálaalẹ́ kó tó fi ipá bá ọmọ tó ń gbé lọ́dọ̀ mi lò pọ̀. Àìsàn onígbáméjì kọ́lẹ́rà bẹ́ sílẹ̀, 20 èèyàn ti bá a lọ. Wọ́n ti fi ṣìkún òfin mú ọmọ ọdún 16 kan ní ìpínlẹ̀ Yobe lórí ẹ̀sùn pé ó sọ̀rọ̀ kòbákùngbé nípa gómìnà lórí ayélujára. Bí ó tilẹ̀ jẹ́ pé ọjọ́ 11 oṣù kejìlá ọdún 2022 yìí ni wọ́n fi ọmọdé náà sí àtìmọ́lé, ọ̀rọ̀ náà kò hàn síta títí di ìgbà tí bàbá rẹ̀ Garba Isa ké sí àwọn ọlọ́pàá pé kí wọ́n fi ọmọ òun sílẹ̀. Iléeṣẹ́ ìròyìn abẹ́lé jábọ̀ pé ìlú Gúrù ni wọ́n ti mú ọmọdé náà kí wọ́n tó taari rẹ̀ lọ sí olú iléeṣẹ́ ọlọ́pàá tó wà ní ìlú Damaturu. Nígbà tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀, bàbá ọmọ náà bu ẹnu àtẹ́ lu ohun tí ọmọ rẹ̀ ṣe. Ọkùnrin náà ti wá rawọ́ ẹ̀bẹ̀ sí gómìnà ìpínlẹ̀ náà àti kọmíṣánná ọlọ́pàá Garba Haruna pé kí wọ́n bojú àánú wo ọmọ òun nítorí ọmọdé ló ń ṣe. Isa sọ pé, "Mo kábàámọ̀ ohun tí ọmọ mi ṣe. Mi ò léèyàn kankan, iṣẹ́ àgbàfọ̀ lásán ni mò ń ṣe. Ohun tí ọmọ mi ṣe kò bójú mu rárá. Mo wá fi àkókò yìí rawọ́ ẹ̀bẹ̀ sí gómìnà Mai Mala Buni àti àwọn ọlọ́pàá kí wọ́n ṣàánú ọmọ mi kí wọ́n sì jọ̀wọ́ rẹ̀ kúrò ní àtìmọ́lé." Ẹ̀wẹ̀, kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ náà ti sọ pé lóòótọ́ ni ọmọ náà wà ní àhámọ́ àwọn, yóò sì fojú ba ilé-ẹjọ́ tí wọ́n bá ti parí ìwádìí lórí ẹ̀sùn tí wọ́n fi kàn án. Ó ní, tí a bá ti parí ìwádìí wa tán, ọmọ náà yóò fi ojú ba ilé-ẹjọ́. Kì í ṣe ìgbà àkọ́kọ́ rèé tí àwọn èèyàn yóò máa lo ìkànnì ayélujára láti máa ba orúkọ àwọn ẹlòmíràn jẹ́, a sì gbọ́dọ̀ fọ ìlú mọ́. Èèyàn kan kò lè máa lo ìkànnì orí ayélujára láti máa sọ oríṣiríṣi ọ̀rọ̀ tí kò tọ́. Òfin wà ní orílẹ̀-èdè Nàìjíríà, ẹnikẹ́ni tó bá sì tàpá sí òfin yóò jẹ ìyà tó tọ́ lábẹ́ òfin ọ̀hún. Ìyàwó dókítà Fẹ́mi Ọlálẹ́yẹ tí wọ́n fi ẹ̀sùn kàn wípé ó fipá bá ìbátan ìyàwó rẹ̀ sùn ti sọ fún ilé-ẹjọ́ pé ọkọ òun máa ń fún òun ní oògùn oorun kó tó ṣe iṣẹ́ ibi náà. Adérẹ̀mí Ọlálẹ́yẹ sọ fún ilé-ẹjọ́ tó ń rí sí ọ̀rọ̀ ìfipábánilòpọ̀ àti ìfìyàjẹni tó wà ní Ìkẹjà, ìpínlẹ̀ Èkó lọ́jọ́ Ajé ọjọ́ 19 oṣù kejìlá ọdún 2022 nígbà tí ìgbẹ́jọ́ wáyé bí òun ṣe máa ń sùn fọnfọn láìmọ̀ nǹkan tó bá ń ṣẹlẹ̀ nígbà tí ọkọ òun bá ti kun òun lóorun. Ọkọ rẹ̀ Fẹ́mi Ọlálẹ́yẹ ló ń kojú ẹ̀sùn ìfipábánilòpọ̀. Nínú oṣù kọkànlá ní ìjọba ìpínlẹ̀ Èkó wọ́ Fẹ́mi Ọlálẹ́yẹ lọ sí ilé-ẹjọ́ wípé ó fipá bá ọmọ ọdún 16 tó jẹ́ ìbátan ìyàwó rẹ̀ lò pọ̀ nílé wọn ní agbègbè Maryland. Àmọ́ dókítà Ọlálẹ́yẹ ní òun kò jẹ̀bi àwọn ẹ̀sùn tí wọ́n fi kan òun rárá. Ilé-ẹjọ́ fún dókítà ní ìdáǹdè àmọ́ kò tíì kúrò ní àhámọ́ ọgbà ẹ̀wọ̀n nítorí kò tíì fi àwọn nǹkan tí ilé-ẹjọ́ béèrè lọ́wọ́ rẹ̀ kalẹ̀. Adérẹ̀mí Ọlálẹ́yẹ ní alaalẹ́ ni ọkọ òun máa ń fún òun ní oògùn tí wọ́n ń pè ní aspirin àti Phenergan. Ó ní òun kò mọ̀ wípé àwọn oògùn tí ọkọ òun máa ń fún òun yìí jẹ́ oògùn láti jẹ́ kí òun sùn lọ láìmọ̀ nǹkan tó bá ń ṣẹlẹ̀ ní ilé àwọn. Ó ṣàlàyé pé tí òun bá ti sùn lọ tán ni ọkọ òun máa ń yọ́ lọ sí yàrá ọmọ náà láti fi ipá bá a lò pọ̀. Ìyàwó dókítà náà ní ó jẹ́ ohun tó máa ń ba òun lọ́kàn jẹ́ nígbà tóun bá rántí gbogbo àwọn nǹkan tó ṣẹlẹ̀ ní ìgbà náà. Ó ṣàlàyé pé nǹkan tí ọkọ òun máa ń sọ fún òun nígbà tó bá ń fún òun ní àwọn oògùn náà ni wípé aspirin máa jẹ́ kí ẹ̀jẹ̀ òun ṣe dáradára, pàápàá bó ṣe jẹ́ wípé òun ti lọ ń pé 50 ọdún. Adérẹ̀mí Ọlálẹ́yẹ fi kún pé ọkọ mi máa ń sọ fún mi pé Phenergan máa jẹ́ kí ara òun balẹ̀ nítorí gbogbo wàhálà tí òun ti ṣe. Ó ní òun kò mọ̀ wípé irọ́ ni gbogbo ẹ̀, àṣé ọkọ òun máa ń mọ̀ọ́mọ̀ kun òun lórun ni. Ó tẹ̀síwájú pé ilé-ẹjọ́ lè ṣe àyẹ̀wò ara òun láti fìdí rẹ̀ múlẹ̀ pé òótọ́ ni gbogbo nǹkan tí òun ń sọ. Nígbà tí Adérẹ̀mí Ọlálẹ́yẹ ń dáhùn ìbéèrè lọ́wọ́ agbẹjọ́rò ìjọba ní ilé-ẹjọ́ Babátúndé Martins ní ó pẹ́ kí òun tó mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé àwọn. Ó ní oṣù kejìlá ọdún 2019 ni ọmọ náà ń gbé pẹ̀lú àwọn, tí ọkọ òun sì bẹ̀rẹ̀ sí ní bá a ní àjọṣepọ̀ láti oṣù kẹta ọdún 2020. Bákan náà ló fi kún pé yàtọ̀ sí pé ọkọ òun fipá bá ọmọ náà lò pọ̀, ó tún máa ń jẹ́ kó wo àwọn eré ìbálòpọ̀. Adérẹ̀mí ní ọmọ náà jẹ́wọ́ gbogbo nǹkan yìí tí ọkọ òun ṣe fún òun fún ẹ̀gbọ́n òun kan nígbà tí àṣírí ọ̀rọ̀ náà tú síta. Nígbà tó sọ̀rọ̀ lórí ìdí tó fi sọ̀rọ̀ náà síta tí kò fi bo ọkọ rẹ̀ láṣìírí, ó nítorí kí irú rẹ̀ bá lè má ṣẹlẹ̀ sí ẹlòmíràn lòun ṣe sọ̀rọ̀ síta. Ó ní nǹkan tí ọkọ òun ṣe kò dára rárá, nítorí náà ni òun ṣe pariwo rẹ̀ fún aráyé. Ó fi kún pé tí òun bá dákẹ́ lórí ọ̀rọ̀ náà, ọkọ òun sì máa ṣe bẹ́ẹ̀ fún ẹlòmíràn. Adérẹ̀mí Ọlálẹ́yẹ ní ẹni tó lè ṣe irú nǹkan bẹ́ẹ̀ fún ẹni tí ó ń pè ní bàbá, ó lè fipá bá ọmọ tó bí nínú rẹ̀ náà lò pọ̀. Kò dín ní ènìyàn 20 tí wọ́n ti pàdánù ẹ̀mí wọn bí àìsàn onígbáméjì ṣe bẹ́ sílẹ̀ ní àwọn agbègbè kan ní ìpínlẹ̀ Cross River. Bákan náà ni àwọn èèyàn 30 mìíràn tún wà ní ẹsẹ̀ kan ayẹsẹ̀ kan ọrùn nílé ìwòsàn tí wọ́n ti ń gba ìtọ́jú látàrí pé wọ́n lùgbàdì àrùn náà. Ìwádìí ìkọ̀ròyìn fi hàn pé omi tí àwọn èèyàn náà ń lò ní ìlú wọn ni ó jọ wípé kòkòrò tó ń fa àìsàn onígbáméjì kó wọbẹ̀. Àmọ́ àwọn tó lùgbàdì àìsàn náà gẹ́gẹ́ bí ìwádìí ṣe fi hàn ló jẹ́ àgbẹ̀ tí wọ́n ń lo omi kànga. Akọ̀wé àgbà iléeṣẹ́ ètò ìlera ní ìpínlẹ̀ Cross River, Dókítà Wàràwàrà sọ fún àwọn akọ̀ròyìn lọ́jọ́ Ajé pé ìtànkálẹ̀ àìsàn kọ́lẹ́rà náà tún ti ṣe àkóbá fún àwọn ọmọdé, ṣekú pa 20 ènìyàn láàárín ọjọ́ 2 ní ìjọba ìbílẹ̀ Ìkúrekú. Ìwàrà ní ìjọba ìbílẹ̀ náà ti wá darí àwọn òṣìṣẹ́ ètò ìlera tó fi mọ́ àwọn òṣìṣẹ́ àjọ ìṣọ̀kan àgbáyé, àjọ Red Cross láti wá ojútùú sí àjàkálẹ̀ àìsàn náà. Ó ní èyí fi hàn wípé àwọn àgbẹ̀ tó wà ní agbègbè náà èyí tó pààlà pẹ̀lú Ebonyi nílò omi tó ṣeé bù mu àti èyí tó ṣeé bù wẹ̀.
Ó fi kún pé ó hàn gbangba pé àwọn tó wà ní agbègbè náà kò ní omi tó ṣeé lò rárá ni. Lẹ́ẹ̀kan sí ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ọmọ ọdún 16 dèrò àtìmọ́lé lẹ́yìn tó bú gómìnà ìpínlẹ̀ Yobe lórí ayélujára. Ọkọ mi máa ń fún mi ní oògùn oorun lálaalẹ́ kó tó fipá bá ọmọ tó ń gbé lọ́dọ̀ mi lò pọ̀. Àìsàn onígbáméjì kọ́lẹ́rà bẹ́ sílẹ̀, 20 ènìyàn ti bá a lọ. Àríjù báyìí lọ lórí ìròyìn wa ti òní. Ẹ má gbàgbé láti kàn sí wa lórí àwọn ayélujára bíi ti Facebook, Instagram, Twitter àti YouTube. Kó tó dìgbà mìíràn, orúkọ ti tèmi ní Ọdúnayọ̀ Adélèrè.